Òtún sí láyé mọ́. Ẹwà rẹ̀ lójú mi bí áńgẹ́lì yóò dá jẹbi lọ. Sáńgẹ́lì kan lẹ́wà tó máa máa nìkan ni. Mi ò máa rí náà tó lè ní tí mo lè fi wé. Àfi kí n ṣáàbì sí kótó àkí máa kí ọba mi tó ìyá mi Kẹ̀mí o ṣeun gan. Lọ́jọ́ tápá tí mo ní ó wúlò mo ti lo tiwọn. Ẹni rẹ̀ mi lókì lápò máa kú iṣẹ́ ọmọ. Ẹni sunkún nítorí ààrẹ mi ò ṣeun gan. Ẹni sunkún nítorí ààrẹ mi ò ṣeun gan. Òkè àkọ́kọ́ tí mo kọ́ mọ́jú wọn sálókè wọn. Wọ́n kùn mí lóṣùn ní àtíkè ojú rẹ̀ pépé. Wọ́n tún lé ojú mi ní tìró ẹwà bí a mọ́. Awẹ́ mi kókó di ipò ẹ̀kú iṣẹ́ ọmọ. Ọ̀yàn rẹ̀ tó tàbí ara ẹ̀ ó fi kún ọmọ. Ìyá mi o, ìdùnnú mi o, ayé mi o, ọ̀run mi náà tún jẹ́. Áńgẹ́lì láwòrán ẹ̀dá àlọ́bá ṣe ẹ́. Ẹni rákẹ́ bí ìyá mi kò ì sí láyé. Aláforítì bí ìyá mi sọ́lọ́ tún dàsá. Àwòrán àwòkọ́ṣe tó dàsá nìyá mi fún ayé. Ìyànjú láyé máa lọ màmí àdìjá kúbúrà. Ajẹ́ lókun tó lè gbà ó jìyà ọmọ kan. Bàbá ní wọn kọ́ nípa rẹ̀, ìwé máa kún. Bàbá ní sọ̀rọ̀ nípa mọ́mì mi, máa sọ̀rọ̀ rẹpẹtẹ. Ẹni jagun, jagun jagun ni. Ẹni jagun nítorí mi kò lè rọ́wọ́ rí. Ẹni ó jìyà nítorí mi, àdìjá màmá. Abiyamọ tó dára ṣe ni màmá mi jẹ́. Kò pé méjì ó kọjá ọ̀rọ̀ àfẹ̀kọ́wé yan.
Kò ṣe.
Ìyá jùyà wọ́n fi ìyá rẹ̀ wò màmá tí mo ní. Bójú
وبالوالدين إحسانا. وبالوالدين إحسانا.
Ẹ ti ẹ̀yọ̀bó ànábì kí n gbọ́.
صلى الله عليه وسلم.
Ẹ pariwo ànábì kí n gbọ́.
صلى الله عليه وسلم.
Gbogbo èyí tó bá jẹ́ àṣìṣe látọ̀dọ̀ wọn sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó forí jìn wọ́n.
آمين.
Èyí tí wọ́n bá ṣe dáadáa, Ọlọ́run kó dákun kó wọlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run jẹ́ kó ní ẹ̀san dáadáa.
آمين.
A ṣe iná anzalnahu kan.
Ẹyọkan.
A ṣe kúlí huwa Allahu márùn-ún.
Márùn-ún.
A wá fi àtàhíyátù lillah.
Ábùgbẹ̀yìn.
A fi gbẹ̀yìn ẹ̀. Bọ́ ọba bá wa ké ń bẹ̀, ńjọ́ tó ọba sí láyé mọ́, bí a bá pé wọn ó ké fún ọ, tó ọba bá wa ké ń bẹ̀, wọn ó ké fún ọ.
Allahu Akbar.
Ṣùgbọ́n tó ọba bá wa ké tó ń ṣàròyé lásán, tí ọ̀nà tí wọn náà bá kó láyé, wọn ò ní ké nǹkan kan fún ọ o. Torí pé kàmá tẹ̀dínù tó dànù, wà kàmá ta'malu tujza, wà kàmá tẹ́sà.
وكما تسرع النفس.
Abẹ̀wá nítorí tọ́lọ́run àti tànẹ́bì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọn èso òkú bá a ṣe ń ṣe yìí o. Gbogbo nǹkan ẹ̀yin ará Èkó ní yàtọ̀. Wọn èso òkú bá a ṣe ń ṣe yìí. Ẹ jẹ́ á ṣe é lọ́nà ẹ̀tọ́. Nítorí ìjọ àwa náà bá kúrò láyé. Sallu ala nabiyyil karim.
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله، الزاكيات لله، الطيبات الصلوات لله. عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
Àmín.
Gbogbo ẹni tó ń bẹ ní òró, ẹ jókòó.
Yẹra rẹ wò.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Gbọ́wọ́ rẹ méjèèjì ókè ó fi pariwo Ọlọ́run.
Allahu Akbar.
Tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Ọlọ́run kó ṣàánú gbogbo wa.
Àmín.
Ọlọ́run ó dúró tì wá.
Àmín.
Ọlọ́run ó ṣe dáadáa fún wa.
Àmín.
Wọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́ ìwọ̀n àbọ̀ ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ, a rí pé àsìkò ti lọ. Aago tá a sọ pé débí kọ́lá padà wá débí. Ṣùgbọ́n gbólóhùn méjì ni mo fẹ́ bi wá léèrè. Olóríire dà? Gbogbo olóríire kọ́ náwó ẹ̀. Olóríire lèmi náà o. Olóríire lèmi náà o.
Olóríire lèmi náà.
Olóríire lèmi náà o.
Olóríire lèmi náà.
Bọ́ ọba jó lóríire, nawọ́ rẹ sílẹ̀ padà kó dákẹ́ fẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Masha Allah.
وقفوهم إنهم مسؤولون. وقفوهم إنهم مسؤولون.
Waqifuhum.
وقفوهم إنهم مسؤولون.
Jalla man.
وقفوهم إنهم مسؤولون.
Jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ sọ fún ọ náà. Gbogbo wa la kú délé màmá. Gbogbo ẹbí ẹ kú délé màmá o. Ọmọ ẹ kú délé màmá o. Gbogbo ẹ̀yin àbúrò ẹ kú délé màmá. Ọlọ́run ó wọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kú délé màmá o. Ẹ̀yin màmá ọ̀dà o. Má wàá gbàgbé ọjọ́ ń bọ̀.
وقفوهم.
Ọjọ́ ń bọ̀.
واتقوا يوما.
Wọ́n rán níbẹ̀ yẹn.
إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى.
Ẹ jẹ́ ká dákẹ́.
إن الساعة
Inna sa'ata atiya, inna sa'ata atiya.
إن الساعة آتية.
Bá a bá péjọ lónìí, tá a wà ń bí tá ń ṣàròyé, rántí pé irú eléyìí ọkàn ọ náà o.
إن الساعة آتية.
Wọ́n ó kí wọn lé yín pé wọ́n kú délé wọn náà.
إن الساعة آتية.
Check yourself.
إن الساعة آتية.
Ikú kì í ṣe nǹkan tá a débẹ̀ tá a máa pariwo.
إن الساعة آتية.
Lọ́dọ̀ àwọn àfá onífálsáfà, wọ́n sọ àwọn bí ikú bó ṣe lágbára tó. Bókú bá kú tá a bá gbé nú sàárè, àwọn àfá àwọn máa sáré pé ẹjẹ́ á ṣe fìdí àwùjọ mẹ́ta.
Allah.
Òkúta gbé sí sàárè bọ́ bá di ijọ́ kẹta ní ó dára rẹ̀ mà pé n ò sí láàárín àwọn èèyàn mi mọ́.
Allah.
Àríra mọ́ nìyẹn o.
Allah.
Ọjọ́ kẹta ní ó ṣẹlẹ̀ sókú nù sàárè. Wọ́n ní ká ṣàdúà. Bọ́ bá di ijọ́ kẹjọ, òní ní ijọ́ kẹjọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wọ̀ pariwo.
إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى.
Lìtújì sá. Bọ́ bá di ọjọ́ kẹjọ, òkú ọbẹ̀ nínú sàárè, gbogbo omi ara yóò dànù.
Allah.
Àyájọ́ ọjọ́ kẹjọ yẹn náà wọ́n ní àṣàdúà.
Allah.
Ẹ̀ ṣàdúà. Àbí kí la péjọ sí? Ẹ̀ ṣàdúà.
إن الساعة آتية أكاد أخفيها.
Mọ́mọ́ Abdulwasi Pasuma, ó ní gbogbo yín bá wà.
Bẹ́ẹ̀ni.
Wàláhì tẹ́ ẹ bá wà nìyẹn wá nítorí màmá tó kú yìí o. Ẹ̀san ti pé ẹ wá kí Abdulwasi Pasuma, ẹ̀san pé ẹ wá kí nìkan lẹ́ẹ̀ní.
Àlùwàsè Pasuma.
Ẹ lè ní ládá lórí ikú màmá.
Àfi tá a bá farabalẹ̀
Àfi bá a bá dákẹ́ fẹ́, ìwọ náà chẹ́ẹ̀kì ara rẹ.
tá a gbọ́ wá sí.
Bá a bá kúrò ń bí ikú ti kan ẹnìkan nù wa, mo mọ̀ pé kìí ṣe mí o.
Allah. Kìí ṣe mi. Kìí ṣe mi.
Ṣé wọ ni? Mo ní ṣé wọ ni?
إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى.
Lítújì sá. Inna sáàtà àtìyà.
إن الساعة آتية أكاد أخفيها.
Bọ́ ọ bá ń kí màmá lẹ́ni tó bá ń kí Abdulwasi pé ẹ kú délé, wọ́n ó kí wọn kú délé